Ìwà gbàgbé mẹ́ta.
Mo fi kọrin pé àríwú ẹ̀yìn.
Àbí dẹ́rù bàbá ọ̀rọ̀ ní Baptist boy. Kò sí tó bàjẹ́. Ìwọ máa jẹ ẹja lọ pé mi máa mú yàn lọ.
Kò sí mi lẹ́nu, ọmọ sọ fọ́yà ẹ̀ dùn. Ọmọdé ìgbọ́yàn sí mi lẹ́nu, wọ́n fẹ́ sọ fọ́yà ẹ̀ dùn. Nínú gbogbo ayé àgbáyé, tí ẹ ti ládùn
Ẹni lọ́dún yóò tí ẹ ti lọ́dún yóò.
Ẹkún náyọ̀, ọlọ́mọdé wọ́n tàbí ṣọ́ọ̀kì, àìwọ̀ ọlọ́mọdé ṣíkú èrè. Wọ́n lè sọ wípé kò gbọ́, ó sì bá rí pé kò gbọ́, àmọ́ kò rẹ́ bá mi jẹ́. Máa gbé ìlọ́run pẹ̀lú kiri nínú ìyá
Bàbá lọ́rùn pẹ̀lú gidi. Ọmọ pẹ̀pẹ̀pẹ̀. Bàbá jábọ́ ọmọ pẹ̀ lọ́rọ̀ sọ̀tò. Ọmọ ìbùbá.
Adéyẹmí, mo ti kọ́ ní lóríṣiríṣi.
Ẹ̀dá ṣàlóríṣiríṣi.
Èmi ni mo kọrin sí má ṣe fàájì.
Ọjọ́ mẹ́ta nígbà tí mi bá lọ sílé.
Ọjọ́ tí bá jàjà tí
Bá lọ sílé. Ẹyin lọ́rùn mi